Wa inna ilaihi raji'un, inna lillahi wa inna ilaihi raji'un. A yau Talata.
A tún kí gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa nílé, lájò, lóko, lẹ́yìn odi, gbogbo ibi tó wù kẹ́ ẹ ti máa láǹfààní látún ti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì ALF Yorùbá TV, níbi tá a ti ń ṣe bẹ́ẹ̀ mú ròyìn náà wá lájọ balẹ̀. Bó ṣe ń lọ náà la ṣe ń bá a dọ́gba lórí ìkànnì tá a jọ wà yìí. Èyí tẹ́ tún wò lójú mọ́ọ̀máwòrán yín fún ti àsìkò yìí, ó ní í ṣe àlàyé ìjàmbá omíyalé agbára ya ṣọ́ọ̀bù tó ti fi àwọn apá ibì kan ṣọṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà tá a wà yìí. Èyí tẹ́ ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí ní ìpínlẹ̀ Adamawa, olúùlú ìpínlẹ̀ ọ̀hún tí ń ṣe Yola. Ó ní ọ̀gọ̀rọ̀ ilé ló ti dẹ́gẹ́rẹ́mìtì, tọ́pọ̀lọpọ̀ àwọn olùgbé inú ilé ọ̀hún táwọn náà sì ti ṣe bẹ́ẹ̀ di aláìní ilé lórí mọ́. Gẹ́gẹ́ bí ìròyìn náà ṣe ń tẹ̀ wá lọ́wọ́ lóòrọ̀ tòní, ní òjò náà ló bẹ̀rẹ̀ tó sì rọ̀ ní ọlọ́wọ́ líle, èyí tí wọ́n ní ó fa ẹ̀kúnwọ́ omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù láwọn agbègbè kọ̀ọ̀kan ní ìjọba ìbílẹ̀ àríwá Yola àti gúúsù bẹ̀. Gẹ́gẹ́ bí àwọn agbègbè tí wọ́n fi tó wa létí wípé ìjàmbá omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù ọ̀hún dé, ó níbi tán ti dárúkọ Jambutu, Daubeli, Wuro Haúsá, Rumbe, Limawa, Nasarawo, Gwadabawa, Bature, Damilu, Bayan Tasha, Kovare, Saminaka, Kasuwan Katako, Karewa Army Barracks, Badirisa, Ayingada, Dansawo àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó ní àwọn agbègbè tí ìjàmbá omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù ti ìpínlẹ̀ Adamawa tó ti ṣẹlẹ̀ sí. Ẹ sì rántí wípé ìpínlẹ̀ Adamawa kọ́ ni àkọ́kọ́ nínú ọdún 2025 tí irú ìjàmbá báyìí ó ti ṣẹlẹ̀. Àti mú ròyìn kan wà lẹ́yìn tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkó, níbi tí ọ̀pọ̀lọpọ̀ ilé ń bẹ tí ó ti ṣe bẹ́ẹ̀ di ẹgẹrẹmìtì tó mílé àwọn olùgbé ibẹ̀ kúrò ní inú ìyẹ̀wù wọn. Ó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní ọ̀sẹ̀ tá a lò sẹ́yìn. Bẹ́ẹ̀ ni ó tún ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, nílùú tí wọ́n pè ní ìlú Ìwó. Ó ti ṣẹlẹ̀ nílùú Ìbàdàn tí ń ṣe ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó sì ti ṣẹlẹ̀ láwọn ìpínlẹ̀ míì lóríṣìíríṣìí. Tẹ́ ẹ bá sì wá gbàgbé, àwọn àjọ tó mójútó bí ojú ọjọ́ ṣe ń yí padà lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ti ṣe ìkìlọ̀ fáwọn ìpínlẹ̀ 11 kan ní pàtàkì jùlọ pé kí wọ́n ya ikọ̀ ojú ní alákànfin sọrí lásìkò òjò àrọ̀rọ̀dá yìí. Tó bá ṣeé ṣe fún níkùlùkù wọn, kí wọ́n fi ilé wọn lẹ̀, kán sì wá ibòmíì gbà lọ látàrí n tó ṣeé ṣe kí omi yalé àgbàrá ya ṣọ́ọ̀bù kó ṣẹlẹ̀. Àwọn ìpínlẹ̀ tí wọ́n dárúkọ lára wọn ní ìpínlẹ̀ Adamawa tẹ́lẹ̀ tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n dákọ̀ ìpínlẹ̀ Benue, wọ́n dákọ̀ ìpínlẹ̀ Nasarawa, ìpínlẹ̀ Taraba, ìpínlẹ̀ Delta, ìpínlẹ̀ Niger, Kebbi, ìpínlẹ̀ Kano, ìpínlẹ̀ Katsina, ìpínlẹ̀ Sokoto, ìpínlẹ̀ Zamfara. Bẹ́ẹ̀ níjọba ìpínlẹ̀ Ògùn náà ti ké sí àwọn olùgbé agbègbè náà pé kí wọ́n fi ilẹ̀ omi kan filẹ̀ lásìkò yìí, kí wọ́n sàsálà fún ẹ̀mí wọn. Bó ti ṣe ń tẹ̀ wá lọ́wọ́ lórí ìkànnì ALF Yorùbá TV ní ti ìpínlẹ̀ Ògùn, níṣẹ́ náà ṣe ní àlàyé pé nílùú Ifọ̀ àtàbẹ́òkúta tí ń ṣe ìpínlẹ̀ Ògùn, omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù tún sọ sẹ́ńbẹ̀ lóòrọ̀ tèní náà látàrí òjò àrọ̀rọ̀dá ètò ń rọ̀ ní apá abẹ́hùn náà. Abẹ́lẹ́dùmarè kò ṣe bẹ́ẹ̀ ó ṣàánú fún wa pẹ̀lú ìjàmbá omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù ọlọ́dọọdún tó máa ń ṣe bẹ́ẹ̀ ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Níṣẹ́ ni àwọn olùgbé ìjọba ìpínlẹ̀ Adamawa tí ẹ ti ń wo oríṣiríṣi fídíò tá a ṣàjọ yìí, wọ́n ti ránṣẹ́ sí gómìnà ìpínlẹ̀ náà àtàwọn tọ́rọ̀ kàn wípé ẹ tètè wá ṣùgbà wa o, torí wípé omíyalé ọ̀hún ó kẹjẹgbẹ ó sì kọ sísọ. Ìkànnì ALF Yorùbá TV á tún máa nágbára àmọ́ nágbòrò láti máa fún yín ní àwọn àjá àbálẹ̀ ìròyìn bó bá ti ṣe ń lọ. Ẹ mọ̀ pé bẹ́ẹ̀ náà la ṣe máa ń bá a dọ́gba lórí ìkànnì yìí. Kó tó wá dìgbà náà, èmi ò yọ̀ǹda àkókò yìí fún yín láti fi wo ẹ̀kúnrẹ́rẹ́ àwọn fídíò wọn bá ṣe kó wá sórí ìkànnì, bómi ṣe yalé tágbàrá tún ya ṣọ́ọ̀bù ní ìpínlẹ̀ Adamawa lóòrọ̀ kùtùkùtù tòní tí ń ṣe ọjọ́ 16 oṣù kẹsàn-án ọdún tá a wà nínú rẹ̀ yìí. Á tún máa padà wá láti fún wa ní àkọ́tún ìròyìn míì.
This is the flood in Yola.
Seriously, this is Bayan Tasha. People are struggling with the water here. Flood everywhere. Seriously. This is a flood. People are struggling with it. And it's not only this place the flood affected. God help us. Seriously. So here is the flood. Seriously, this one is very clear. This flood now.
Ambaliya Yola Town a Jambutu. See o. People shop inside water.
Ruwan yana haurawa nan.
Eh, ba ƙaramin haura ba fa o.
Ruwan nan ba ƙaramin ruwa ba fa. Za su je su buɗe dam yanzu.
Wallahi da.
Shigar da wayan ki mun yi nisa.
Ruwa bai shiga mu ba kam. Ya shiga mu. A ruwan nan yanzu haka a bakin kasuwa ma babu hanya.
Wa inna ilaihi raji'un, inna lillahi wa inna ilaihi raji'un. A yau Talata, 16 ga watan September 2025, muka wayi gari da ruwan sama mai ƙarfi wacce ta haifar da iftila'i na ambaliya a cikin anguwanmu na Wawur Jabbe, a wurare mabambanta kamar Yusuf Company, Kilbaji, bayan NEPA da ma dai sauransu da baki ɗaya, wacce muke so mu yi amfani da wannan dama don mu yi kira ga gwamnati da su yi gaggawan kawo mana ɗauki da kuma duba game da wannan matsalolin da muke fuskanta a cikin anguwanninmu. A gaskiya wannan da kuke gani shine babban layi da yake ciki, ko in ce babban hanya, wato main road da yake cikin Wawur Jabbe, wanda a yanzu haka 'yan kasuwa da ma'aikata da mabukata ba su da hanyar da za su iya bi su fita cikin anguwa face ta wannan hanya.
A.L.F Yoruba TV.
Saboda haka muna kira ga gwamnati a duba mana wannan hanyar, a duba mana wannan.
Muna da damuwa, Allah ka yaye mana, ya Hayyu. Mu muna da damuwa, Allah ka yaye mana, ya Hayyu. Muna da zunubai, Allah ka yafe mana, ya Hayyu. Mu muna da zunubai, Allah.
Bó ṣe ń padà bọ̀.